I have always said it. In life, make sure that you guard yourself with all your strength and all that you have. Do not allow anyone take you out. If not, what will happen at the end of the day? You might not get justice. Well, still on justice for Mohbad, what you're about to hear, what you're about to hear will blow your mind. It will shock you. You're about to hear the meeting of Wumi's family, Wumi and her family. You're about to hear what they have to say. On this justice for Mohbad, I knew it was going to get to this point. It is important that you pay attention to this one from the beginning of it till the end, because what you're about to hear will blow your mind. It will blow your mind out of proportion. In fact, this will shed light on what we've been saying so far. You will get to know about the DNA. You will get to know about the demise of Mohbad. In fact, it has come to a point where they are saying they don't care about the corpse of Mohbad at the morgue. If Mohbad's father wants, he should go ahead and barbecue Mohbad. That's their business. It's not the interest of the Adebanjos, the Wunmi family, that they care less about it. Wow. Wow. Is this justice or anti-justice? This video is emotional. It is touching. It might even get you angry. It will get you upset. This video will make you see. This secret meeting will make you realize what we've been saying so far, that this world is full of wickedness. This world is full of evil. Do not be caught in between. Do not allow yourself in any circumstances to be caught without your guard up, because this evil that we are seeing glaring all over every now and then on the demise of Mohbad, it is so touching. It makes you realize that this life, people might smile, embrace you. When you are alive and you have a lot to offer. Look at what is happening to Mohbad. If Mohbad didn't have anything at all, nothing at all after his demise, I don't think there will be this type of talk. Well, I don't want to bore you. Let us listen and we'll talk more. Don't forget to like and share. Don't forget to tap on the subscribe button.
Mi mọ problem wọn because of money. Owó tó máa ná tó máa tán. Àbówó kọ́ atẹ́gùn ni ó máa fẹ́ lọ ni. Dòsí bó ṣe wà yẹn, ẹ̀ bá fi gbogbo ilé kówó sí ibi iṣẹ́ ìwò yẹn, ó máa ná tán ni. Ó máa fi ṣe ṣìnà. Bó ṣe wà yẹn, máa lọ di ọmọ kan sí ládùúgbò. Kọ́ máa ń gbowó ọwọ́ ẹ̀ tó ń ná yẹn.
Jọ́sí ìwọ wà fẹ́ la.
Ó ti wọ́ black book mi.
Àwọn aláàdúgbò, àwọn ọlọ́mọ forí ko o, because ọmọ ní kọ́ máa dáwó o, nígbà òun fẹ́ sá
Kí ló wá kà wá?
Ẹ̀ wá àwọn ìyá ayé wọn ti Ayé wọn ti run lẹ̀ palẹ̀ ṣú, ó ti run dáwó kú nation.
Ṣé gbogbo tiwa ni?
Owó lẹ́sẹ̀ wèrè.
Tọ́ọ̀ bá rí owó yẹn gan, wá tún lọ ya. Ẹ mọ̀ pé táyé bá ń ṣèyàn, tọ́ bá ní kẹ́ lọ mówó wá, tẹ́ ẹ̀ bá ní ẹ̀ tún lọ ya. Àfi kẹ́ kówó yẹn kalẹ̀ lẹ́ máa tó sinmi. Gbogbo wọn bá ṣe wà yẹn tó ń dáwó, ẹ ní nífọ̀kànbalẹ̀ ọkàn. Ẹ máa tún yáwó, ẹ máa jẹ gbèsè ní. Ẹ máa ya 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 tẹ́ máa tún ṣẹlẹ́yà.
Àmín.
Tẹ́lẹ̀ ya wèrè ni. Wọ́n dìgbà tó bá bẹ̀rẹ̀ sí faṣọ mọ́ yín lára láàrin títì kẹ́ tó rí yín tó pé. Ó tún ń ṣakọ̀, òun ti ní mọ́tò. African tifo ní mọ́tò. Owó ọ̀kadà wá ní.
Ó fi kọ́kọ́rọ́ mọ́tò hàn á lè ní. Ẹ lọ wo fídíò ẹ, mọ́mi I am.
Mọ́tò yẹn ló máa ṣe kú bá ó máa dolóògbé láìpẹ́, kò ní dáa fún.
Nígbà tó ń ṣe fídíò. Àmín. Àmín. A máa ṣe justice for Baba Mohbad.
Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ní kó sin ọmọ ẹ̀, onítọ̀hún ò ní rọrùn gidi wọ̀.
Àmín.
Alápá máa mápá, ẹlẹ́sẹ̀ máa mẹ́sẹ̀, èyí tó kù á fi ṣe kílìṣì. Kó tà fáwọn ará àgbèrígbẹ̀ àtòkè elétù kọ́ jẹ́. Kọ́ ní nǹkan mu bíà.
Kọ́ jẹ́.
Kọ́ ní nǹkan mu bíà.
Kọ́ fi mu bákùs.
Olùsí kó dẹ̀ ra bákùsì lọ́dọ̀ ìyàwó ẹ̀ tó ń tọ́tí. Ìyàwó jòsí tó wà nínú ilé kò ní yẹ ẹ́. Àrá ló máa sún pa ẹ́ mọ́nú yàrá ìwà àti kèrè ilé èdè tó gbé dání.
Àmín.
Ṣé àpò ń lò ìṣíjú fún wa? Ó ń lò síjú àríbi sọ̀rọ̀ ẹ̀. Òun náà wà nú ọ̀rọ̀ Mohbad. Òun náà wà nú àwọn tó sàsọmọ ọlọ́mọ.
Èèyàn kan sọ bẹ́ẹ̀ platform kan, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mọ̀mí I am.
Ìṣíjú ló lò fún wa.
Àkọ́kọ́ bí ara sí ni.
Ọkọ̀ mi kàn lọ síbẹ̀ ń sìn yín ni. Ó ń lò síjú fún wa ni.
Èèyàn kan náà sọ bẹ́ẹ̀.
A máa gbé fọ́tò ẹ wá.
Bẹ́ẹ̀ ni.
Àrí díẹ̀ ní egun àwọn ọmọ tó kù tó bí. Kò sẹ̀ sí nǹkan tó jọ. Kó kọ́kọ́ lọ ṣe DNA àwọn ọmọ àlè tó kó jọ sílé.
Olòṣì, ọkọ̀ ya bíi apalọ̀, olórí burúkú, ṣìnà náà ló gbé ẹ débẹ̀. Bákùsì ló jẹ́ òpàdé olórí burúkú tó fi ṣèyàwó sílé. Ìyàwó ẹ̀ tó gbé sílẹ̀ jòsí kò ní kú re. Ògún ló máa pa. Bá ń jíṣẹ́ fún un. Àrá ló máa sán pa á. Kò ní dá fún ìyàwó ẹ̀ tó wà nílé jòsí. Olòṣì àti poverty grace àti poor grace tó ń fẹ́. Ìyá yẹn kò ní ṣoríire.
Ìyàwó tí ò lẹ́nu Ìyàwó ò lẹ́nu ọ̀rọ̀.
So, ladies and gentlemen, these are the anti-justice for Mohbad.
Gbogbo ilé ẹ̀ ò tẹ̀lé ẹ, agolo rẹ̀ sì ló ń tẹ̀lé ẹ kiri. Jàti tó bá ṣe rere, ṣé wọn àwọn aráalé ò ní so mọ́ ẹni?
These are the people who said that Mohbad is gone and gone and that's it.
Ìwọ tó ti bẹ́rí evidence now you are
And that DNA is not important or relevant.
Lòṣì játijàti. Ó tún padà bọ̀.
Wọ́n ní kọ́ Mummy Láìtàn, Mummy Láìtàn náà ó sọ pé àwọn ò ní sin Mohbad.
Ta ló ní kó sí? Ṣèbí tó bá sí.
Mummy Láìtàn tọ́ ló súnké, ó súnké báyìí ni ó súnké ní Mummy Ayam.
No, Jókèmù náà ló sùn ké Láìtàn ló ní ẹlẹ́sẹ̀ ìdajì ẹsẹ̀ á
Mummy wo lẹ̀ ń pè? Ìyá òṣì.
Mummy Láìtàn yẹn ló gbé sínú gbá. Mummy Ayam.
Láìtàn.
Ìyẹn ní taburege tó wà ní tó wà àdúgbò yìí náà ló wà.
Ní iṣẹ́ New York kan náà ló wà New York.
Ẹ ọ̀dọ́ yìí ló wà, ìyẹn ló wà níwájú protest ìjọ yẹn ló ń ṣe báyìí ló ń lọlẹ̀ látàbúrẹ́gẹ́ jìgá.
Àwọn pípọ́ dẹ̀ lóun ṣiṣẹ́.
Èwo ni?
Àbólé.
Téèyàn kan pẹ̀lú ìwà lọ protest ní mo ti ráyè.
Èwo la kí ọ̀sìn wọn?
Ẹ Jókèm yẹn labuké yìí tó máa ń sọ ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ṣé
Ẹ wo ẹ wo ẹ wo consequence mi sọ.
Gbogbo wọn lọ́lá lè bù.
Jìgàn ìyá ọjà. Ṣé àwọn ọjà ti wà jìgàn ìyá ọjà ni.
Jìgàn ìyá ọjà.
Ok.
Láìsí
Ẹ láìsọ ní jìgàn yẹn ọjà.
Light off, jìgàn yọjà, jìgàn yọjà, light off. Inú ẹ ti kú o, light off.
Olórí burúkú.
O ti pa náà, o ti pa tó ayé.
Òun ló gbé sínú gbá. Mummy Ayam. Mummy Ayam, òun ló gbé sínú. Òun ní bí tún sọ pé wọ́n gbé sínú gbá.
Òun ni wọ́n gbé sínú gbá. Ó ní I will still continue to be doing the donation. Gbogbo tó bá ní
So, ladies and gentlemen, these are the anti-justice for Mohbad.
kó sí ilẹ̀ dá sí GoFundMe. Tòsí olówó ẹ̀jẹ̀, gbogbo owó ẹ̀jẹ̀ yẹn lọ́lọ́run máa béèrè. Gbogbo iṣẹ́ tó ń ṣe.
Ẹlẹ́dẹ̀ wà ló gbá.
Ọlọ́run ó tún sọ fún lórí burúkú ọlọ́wọ́ ọba ìdí òṣì máa
Ó lóun sì máa dáwó, mo fún wọn 50,000 lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin. Àmọ́ lélẹ̀ ọpọlọ ẹ ti kọ zero.
Ó tún dáwọ́ sínú GoFundMe náà, olórí burúkú.
Wọ́n ti kọ zero sọpọlọ ẹ̀. Wọ́n ti kọ zero sọpọlọ ẹ̀.
Ẹ má
Light off, Jòsí ti get ẹ. Jòsí ti get ẹ, light off. Ó ti get ayé ẹ, gbogbo ìrìn àjò ayé ẹ já ti jà ti jàlá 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 ìlú wèrè. Anybody tó bá wá
Ìyá mi àyà Ìyá mi àyà.
Mi ò rí.
Máa
Ṣe máa ń pé ó lè jẹ́ 401(k) náà, ó lè jẹ́ 401(k) obìnrin yìí náà ń gbà lọ́wọ́ ẹ̀ bẹ́yẹn o.
Tí o mọ̀ fọwọ́n ọkẹ́ ẹ̀ náà ń gbà.
Ó mà ṣe o.
Á wá retire, kò ní rówó ná.
Ó mà ṣe.
Á retire, kò ní rówó ná.
Torí àgbàlagbà lọ pé light off náà bíi 60 lọ pé or 60 plus.
Bẹ́ẹ̀ni.
I think it's like 65.
Yeah, you're right. 65 bíi kan lọ pé.
Light off bí 65.
Ah, ayé mi o.
Jòsí ni ó ti kọ́wọ́ ẹ̀. Jòsí ó ti tọ́ lórí gbogbo iṣẹ́ tó ń ṣe, gbogbo ìwà tó ń wù, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa mú wá sí ìdájọ́ fún ẹ̀. Jòsí ò ṣe dáadáa nínú ayé. Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe lò ó. Ṣo mọ̀ pátìkù àtàlejò ni ẹ́? Gbogbo iṣẹ́ àtiwẹ́ lọ́lọ́run máa béèrè. Mo ti sọ sórí ìwà tó ń wù yìí, àwọn èèyàn gan máa sá ń ṣọ́ọ̀ṣì. Wọ́n á ní Jòsí ń ka Báíbù, ó fẹ́ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ó ń hùwà báyìí, àwọn èèyàn á sá. Wọ́n máa lọ jọ́ yẹn pàrìpà. Torí tí mo bá rí ẹ tó wọṣọ àdúrà, màá bọ́ tèmi, màá lọ máa bẹ̀rẹ̀ jọ́ yẹn pàrìpà. Màá wò pé kò make sense. Torí mi rí nǹkan kan emulate lára ẹ ju wa ìkà lọ. Ojú ẹ dàbí ó ràn bí òrùn ni. Bí ìkà, bí pé ṣàjẹ́ ń ṣe, jẹ́ ń dá wàhálà lẹ̀, jẹ́ ń ṣe kà. Kí ló dé kò ságbára lẹ̀?
Inú Jòsí inú Jòsí wá, ó wá ṣe bí ìgbà téèyàn kọ V àbí I don't know, ó wá lọ sẹ́yìn lọ sẹ́yìn.
Mummy light off. Ah, mummy I am. Èèyàn kan post kankan sí.
Olùsí aṣọ tó wọ̀ wá lẹ́yìn, aṣọ ẹgbẹ́ akọrin ló wọ̀ wá ṣọ́ọ̀ṣì o.
Bẹ́ẹ̀ ni mà.
Aṣọ akọrin ló wọ̀ o.
Èèyàn kan post. Mummy I am.
Aṣọ akọrin àwọn ayọ̀ ni ló wọ̀ wá, olòṣì.
Èèyàn kan
Ẹni tó yẹ kọ́ lẹ̀ ló kò pa. Òun gangan ló kọrin fún pé ẹlẹ́ ẹlẹ́ jòsí ló kò pa.
Ẹlẹ́ ló kò pa.
Ẹlẹ́ ló kò pa.
Ẹlẹ́ ló
Ẹ bá Ti rí ẹlẹ́ ẹ ló kò pa ẹlẹ́ pa.
Akọrin náà lọ.
Àlejò wà lólé o, àlejò wà lólé o.
Òkè náà yẹ ká jẹ́ ká lè jọ wá sọ̀rọ̀.
So the crime that Mohbad's father committed is to request for justice and also to demand for DNA. That is the only crime he has committed.
Ìyá wa Àyàmú àti sísítà mi, ẹ̀yin méjì, case lọ̀rọ̀ yín, ẹ má worry.
Like and share, guys. Tap on the subscribe button.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Still on Justice for Mohbad.
Ẹ káàbọ̀, mummy Ọlọ́ládé. Ọlọ́ládé. Mummy Ọlọ́ládé. Wọ́n ti mute ara wọn dàpọ̀ ọmọ pa àwọn mute. Àmọ́ pọ̀ sí. Wọ́n ní bàbá Mohbad needs help, pé kọ́ wò ó pé mọ́tò fẹ́ gbà, pé ó really need help o, pé káwọn èèyàn look into his case dáadáa, pé kọ́ wò ó gbà tó fẹ́ sọdá after coroner inquest, ní pé Ọlọ́run ló yọ ọ́, pé ó ronú gan mọ́tò fẹ́ gbà.
Ó máa sọdá sọ́nà ògùn pagbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó máa fònà ga ọgbẹ̀yìn ni.
Wèrè tó yẹ kí tírélà lọ ká máa ṣe
Ọmọ púpọ̀ lẹ́fún bí yanrìn òkun òun bíi ti
ká máa ṣe justice for justice for Josie.
Àlọ́ yìí máa dìde lẹ́gbẹ̀ẹ́ beer parlour. Ó máa dìde lóru lẹ́gbẹ̀ẹ́ beer parlour sẹ́. Ó máa lọ ṣe tẹ́nìkan ò ṣe rí ńjọ́ kan. Ṣó lóun ya wèrè ni? Ṣọ́nà ń sọ fún ó ketí kún ó lóun ò fẹ́ gbọ́. Ẹ ò tó bá lóun ní gbọ́, àwa gan wà lé fún ẹ. Olórí burúkú játijàti, ọmọ àlè. Ẹ rí àmàrin ẹsẹ̀ á máa kọ́ra wọn lọ bí ìtàtẹ́gùn gbé ìkà. Kápẹ́ńtà tó become a celebrity lójú ara ẹ̀. Ó lò Ẹ wọ́n á kọ́ ẹlẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí ni.
Lórí ikú ọmọ ẹ̀.
Gbogbo nǹkan tó ń ṣe rò pọ́n àwọn gan ti ń kọ̀wé lórí ẹ̀. Wọ́n máa fi ẹ́ ṣe content, wọ́n á fi ẹ́ jẹun, wọ́n wá já ẹ sọ́lọ́pọ́n, wọ́n wá já ẹ sí òwò. Very soon ni, kò ní pẹ́ mọ́. Ṣó ló ya wèrè lọ́mọ ni? Ọmọ òṣì, stupid boy indeed.
Ẹ má worry, tó bá wù kó fi ti Muyideen kó fi ṣàríkọ́gbọ́n.
Gbogbo èèyàn ló ń sá fún Muyideen ni. Ẹ rí i pé gbogbo wọn jọra wọn. Ẹ rí mú bàbá mi báàdì ní ṣọ́ọ̀ṣì ní ṣọ́ọ̀fì sísọ̀sì gé mọ́lẹ̀ ni.
Kù lọ sẹ́yìn báyìí.
Imú ẹ̀ dàbí tó fi sísọ̀sì gé mọ́lẹ̀ rí ni.
Ah, Àjọkí náà ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mọ́ bí àjọkí náà ti máa lọ tún wèrè wò dáadáa.
Olùsì, very ugly thing. Bọ́ọ̀ yẹn ò gbádùn, ọmọ àlè ni.
Mohbad.
Ògógóró ti pin ní ayé ẹ̀, ó ti pin yìnkìn. Ó mọ tí kú.
Tẹ bá rí wèrè tẹ bá rí wèrè kan báyìí tó introduce tó ní childhood friends ọkùnrin báyìí, ìyẹn náà dàbí ó dàbí.
Still on justice for Mohbad.
Ọ̀túnba, ẹ̀rí yẹn ní kóòtù ní tí gbogbo orí ẹ̀ tó fold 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 báyìí. Ìyẹn èrì kìnà.
Irú kankan kan.
Ah,
Ó ní my childhood friend.
My childhood friend.
Ó dàbí nǹkan ọ̀nù wọ́.
Ọjọ́ ń kan pósí ọmọdé ládùúgbò.
Ìyẹn orí ẹ̀ dàbí orí òṣùkà tó tọ́lẹ̀ sọmọ mi àyà. Ẹ ti mọ̀ pé ìyẹn náà ti rúpó sí rúpó sí, orí ẹ̀ ti fold, orí ẹ̀ ti tẹ̀. Ah, àwọn olórí burúkú la.
Ọwọ́ wa lẹ̀mí ẹ̀ máa jábọ́ síbì tó bá ti yíwà padà. Mo ti fún ẹ comment tẹ́lẹ̀ pé go and repent.
Gàrà tó sọ.
Ó dẹ̀ ìdájọ́ kù sí dẹ̀dẹ̀. Tó bá lóò ní gbọ́, àwa gan ò ní gbà. Àwa la máa lé ẹ kú ń bí gbẹ̀yìn. Tó ló ya wèrè ni.
Ah, ó ti ṣọ́ọ̀jù.
Mi mọ ìyá tó bí wèrè yìí o, ṣó ní ìyá ṣá? Torí tẹ́lẹ̀ bá ní ìyàwó ò ní máa wò ó káyé kódò kódò ayé máa gbé lọ báyìí o.
Ìyá rí sá ni o.
Ah,
Allegedly o.
Ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, ó ní agbára o. Ó ní agbára bíi káńbíà gidi ni o.
Welcome back. Like I have always said, and I will keep repeating, the only thing you can do for yourself is to protect your life. Guide it with all strength, guide it with all arsenal, guide it with all that you have, because you do not have another one to live. So the demise of Mohbad has brought about different characters. They have inserted themselves. Some are for, some are against, like that. I have described this group as three. I've described them, divided them into three. But I'm not going to bore you guys with this division, the types of people. You yourself, you've heard it, you've seen it. Now, did Mohbad's father make mistake at the beginning when the news, the sad news of the demise of Mohbad came to light? Yes. There are certain things that he said that he should not have said. He lost his son, so he said, that boy. But he was trying to talk about something else. What he was saying is that the family of Wunmi had cornered Mohbad physically and spiritually. Then slowly, we started hearing about Mohbad's mother's role in all of this.
In fact, majority of what we heard is from Mohbad's mother, how she had hid clothes that was supposed to be used to pray to ward off the spirit of death that they said is lurking around Mohbad. Now, was it that she was suspicious of Mohbad's father, or she was suspicious of the woman that Mohbad's father is with? There are a lot of very complex and complicated things surrounding everything. That's how it is anyway in life. When issues like this happen, when you look back, you will blame yourself. If Mohbad is alive today, he will blame himself. And a lot of blames will be accorded to a lot of people. Nobody is perfect, but there are certain things that we should learn from this journey so far. Regardless of Team Wunmi, regardless of their opinion, regardless of those that are for justice for Mohbad in the right way, those that are for Wunmi's protection or whatever, everyone pick something from what each of this group or each of these people or whoever pick something from it. Add it together for yourself. Add it for yourself. Use it as a way of directing your life in the right path. If Mohbad had listened to what the spiritualists told him and Prime Boy whilst they were younger to do away, they warned Mohbad of this. They warned him of this impending doom, this RIP. They warned him of it and they said this will come through. But Mohbad did not listen. According to Prime Boy, he said he had kicked away the woman that he was. But Mohbad refused. Mohbad continued. He would say, "Mohbad, this one that you are doing." Mohbad would say, "She's still a virgin." They will continue, continue. Afterward, Mohbad said, she's still this, she's still that. In fact, it came to a point that both of them sort of broke apart. Their friendship became strained because Mohbad was unwilling, so, so unwilling to do the needful. And they continued. Why am I saying unwilling? Let us look at it. How come Prime Boy was not at Mohbad's so-called wedding or introduction, childhood friend? Why? Because he was against what Wunmi represents. Wunmi represents RIP to Mohbad, according to Prime Boy. Now, it is the Prime Boy that everything has been hanged upon without evidence. They had a fight. They had this. He hit him. Okay. No evidence. Now, look at that of Wunmi. Do you know that the only evidence that the police brought or they released is that of the nurse that came to that house? When Mohbad was brought in, when Mohbad was taken out, everything erased. They said there is no database to record, but they were able to record that of the nurse. Only that of the nurse was available. Even the latest was not available. Only that of the nurse was recorded. Can you guys imagine this? The one of Tuesday was not recorded. They had nothing there to see. It was only that of the nurse because they wanted to see when the nurse came in. All the rest was not available. The thing only stored that one, fortunately for them. Well, you heard them, they have cursed the Mohbad's father. They said he will regret. Is this, is stupid, is a fool, is that, is not a good man. All because this man is saying, "I want to know what happened to my son." The problem that Mohbad's father is having is one. That woman called Mohbad's mother. She's the one that opened the door to all of this penetration. If she had stood with her husband and said, "Look, I'm taking sides with nobody. On this one, I want the appropriate justice. I want the appropriate justice. I want to examine everything that needs to be examined." There was a time she said her conscience had pricked her a bit. She asked her son, "Tell me the truth. What happened? Tell me the truth of it." They said, "Hey, Prime Boy, he had some charm on his body. So when I now hit him, I felt somehow. So maybe when Mohbad hit him, then something happened to Mohbad. When Mohbad got home, they called the nurse. The nurse that injected him with tetanus." What is this thing? It doesn't make sense. It's not adding up. None of it is adding up. None of it is making any sense. So, ladies and gentlemen, don't you see? Can you see clearly where all of this is heading to? I'm sure you know where we are coming from. I'm sure you heard them. And if you look at the total picture of it, you will know that Wunmi's mother had quickly penetrated this case and maintained it to a point to distort and disrupt everything.
If not, how can the police say Mohbad bled profusely from the shoulder down to the house and Wunmi in her account said, no, it's not true? Who is saying the truth? What nonsense.